Ìpolongo ìbò ṣe ń lọ sí ìparí, bẹ́ẹ̀ ni àwọn ọ̀dọ́ ìlú Ìpòbẹ́ tó jẹ́ oníṣòwò pàtàkì gborí ọwọ́ arákùnrin Kúpọ̀lẹ́yì Benjamin tí gbogbo èèyàn mọ̀ sí Banji. Wọ́n ṣe àgbékalẹ̀ ètò láti rí i pé wọ́n ṣe ìwọ́de tìbútòrò ìlú Ìpòbẹ́ lọ sí ìlú Àjáwẹ̀rẹ̀, wá sí Kúkúrú Kẹ́hún, kúrò ńbẹ̀ wá sí àwọn àdúgbò kan àbí èkejì. Aṣojúkọ̀ròyìn wa tó wà ńbẹ̀ láǹfààní àti béèrè kí ló fa sábàbí ètò ìwọ́de ọ̀hún tó gborí ìlú Ìpòbẹ́ kan tí gbogbo àwọn èèyàn sì wà nínú aṣọ kan náà láti polongo fún ìwọlé Wàdáyìn Tàlátà ní kété ìgbà tí ètò ìdìbò bá ti wáyé lọ́jọ́ ọ̀sẹ̀ ọjọ́ 12 oṣù kẹrin ọdún tá a wà nínú ẹ̀ yìí.
Caravane ní láti soutenir Dio Wadagni Talata. Abẹ́rẹ́ caravane náà láti ọ̀nà Ìwẹ́rẹ́ ní Bazuwa ló jẹ́ Bazuwa àgbà wẹ́rẹ̀, ká padà ká lọ Carrefour Sinabolẹ̀. Láti Carrefour Sinabolẹ̀, àwọn gba voie pavée, ó gba àárín ìlú Ìpòbẹ́ àfi já sí Château, a sì lọ títí dé Kókó Kẹ́hún, a tó wá padà sí Ìpòbẹ́ títí àfi á tó padà sí báàsì bí a ti bẹ̀rẹ̀. A sì ń profiter lẹ́ẹ̀kan náà ká ń sọ gbogbo ọ̀dọ́ Ìpòbẹ́, kò sì sí gbogbo ọ̀dọ́ Ìpòbẹ́ lẹ́ẹ̀kan, bàbá wa wọn, ìyá wa wọn, gbogbo ìlú Ìpòbẹ́ lápapọ̀, ká ní wọn kó dìde láti dìbò fún ìbò náà kó lè pọ̀, wọn kó lè mọ̀ ká ní àdìbò gan nínú Ìpòbẹ́. Tí a bá dìbò gan lóhun rere a máa wọ ìlú Ìpòbẹ́. Ká mẹ́wọ̀n ká di ní ìṣúà ìjọ ọ̀sẹ̀ fún ìbò wa kó lè rí ká ní ìbò wa pọ̀, àdìjọ ìwé náà ó sì tó ìwò fún ìtẹ̀síwájú ìlú wa àti Ìpòbẹ́ lápapọ̀. À ń sọ fún gbogbo ọmọ ìlú yóò ti ní ọdún 18 ans, ọdún ìjọba fún láti dìbò, ká ní gbogbo wọn kó dìde níjọ́ náà, èyí kó jáde lọ́pọ̀ yanturu fún wọn kó lọ dìbò, wá sì lọ fún wọn kó tẹ ìwé náà fún Wadagni Talata fún ìbò wa kó lè pọ̀. Mo rọ gbogbo ìlú lápapọ̀, oníkálukú ká má jókòó sílé, ká dìde ká lọ dìbò, ká má ní a kò rí nǹkan, a kò fún wa lówó àbí nǹkan. Ìtẹ̀síwájú ìlú wo ló jẹ wá lógún jù? Ká dìde níjọ́ náà ká lọ dìbò.
Ta ni alátìlẹyìn ètò yìí tó yẹ ọmọ ìlú Ìpòbẹ́ tóun náà sì ṣe takuntakun fún ìlú Ìpòbẹ́? Arákùnrin Kúpọ̀lẹ́yìn Benjamin tí gbogbo yìí mọ̀ sí Banji kò ṣàìṣe àlàyé ọ̀hún fáwọn oníròyìn wa.
Ọ̀rẹ́ ló jẹ́ fún àpọ̀ ọmọ Ìpòbẹ́ náà ló jẹ́, ó ti gbé Ìpòbẹ́ bí ó ti ṣiṣẹ́ ní Ìpòbẹ́ o. Òun ni Monsieur Messino Amel, òun ló soutenir wa, òun ló sponsorisé wa, ká ní wọ́n á ràn wá lọ́wọ́ fún ìwọ̀n àfẹ́ ṣe kó lè jẹ́ ìwọ̀n àṣe. Ó sì tó jẹ́ frère fún ẹ̀gbọ́n wa, àbúrò wa, président GSP, Monsieur Aimé Sessinu. Òun ni ó jẹ́ lórúkọ ẹ̀ ń jẹ́ Messino Amel. Òun ló ní ìhun náà, òun àtọ̀hún náà wà lọ ká ṣe fún kó lè níyì, kó lè nẹ́yẹ̀.
Ọ̀gbẹ́ni Ẹ̀mí Sẹ́sínú eléyìí tí ó jẹ́ adarí ẹgbẹ́ agbábọ́ọ̀lù GSP tó jẹ́ alága wọn, òun náà pẹ̀lú ṣe àtìlẹ́yìn tiẹ̀ náà láti jẹ́ kí Wàdáyìn Tàlátà kí wọ́n gbígba orókè ní apá ìlú Ìpòbẹ́ lọ́jọ́ ọ̀sẹ̀ tí ń bọ̀.
Caravane àkọ́kọ́ yìí mo lè sọ ká lè ṣe ni jeunesse ni ló ní chance ká fẹ́ gboyè. Ó sì yẹ wa gbogbo àwa ọ̀dọ́ ká dìde ká tẹ̀lé ẹ̀ lẹ́yìn, parce que ó ti ṣọdún 10 àti ti rí efficacité ẹ̀. Donc gbogbo ní bá wá fún ìlú yẹn kó ní ìlọsíwájú, fún gbogbo wọn bá ń tọrọ fún ìlú wa, gbogbo ẹ̀kọ́ máa rí wọn. Occasion ni láti fún accompagner président tuntun Romuald Wadagni ló fà ní gbogbo wa jáde.
Àwọn onítàsí gbogbo àwọn lẹ́ẹ̀kanlẹ́ẹ̀kan àwọn ọ̀dọ́ ni wọ́n wà lẹ́yìn arákùnrin Kúpọ̀lì Benjamin láti ṣe àṣeyọrí fún ètò náà tí ó ṣe. Kásùmù Ìṣọ̀lá ló ti jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV. Abudu Ọ̀làníjà ló ṣe àkójọpọ̀ ìròyìn náà.
Sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.